Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo fẹ́ ṣe ganu sí, mo fẹ́ ganu sí ọ̀rọ̀ tó ń lọ yìí lórí Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti ààrẹ Almoruf. Ẹ bá mi aṣáájú ààrẹ Almoruf. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọṣọ́lẹ̀ ọkọ yọké. Yọkọlú yọkọlú, ṣé kò tán bí? Ṣé kò tán bí? Ẹyọ ọmọ Ọ̀yọ́, Aláàfin Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Mo lérò pé bó ṣe lọ ń sìn, ẹ ti mọ bó ṣe rí ní body, ẹ ti máa dá feel pains yẹn, nítorí tí ẹ bá feel ẹ ní ààrẹ Almoruf wọn ò ní bọ́ síta kọ́ wá sọ̀rọ̀. Wọ́n wá sọ̀rọ̀ tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn tí ìbànújẹ́ àti ọgbẹ́ inú, tó sì jẹ́ wípé ohun tó wá sọ yìí, èmi tí ń retí ọjọ́ tí wo ilé tó máa ṣẹlẹ̀, nítorí pé kí ni iná tí ẹ dá, ẹ ti dá ní àdájù. Ẹ gbọ́, ẹ ti dá iná ní àdájù. Kò dẹ̀ sí téèyàn bá ti dáná ládájú, ó máa jójòkújò. Iná ọ̀tẹ̀tẹ̀ dá sílẹ̀, òun ló ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó wá kú bẹ́ẹ̀ ṣe fẹ́ pa lórí ọ̀rọ̀ bàbá wa Láàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Èèyàn máa ń wọ̀rẹ́ kú ọ̀rẹ́ ni nílẹ̀ Yorùbá, èèyàn wọ̀tá kú ọ̀tá, pàápàá jù lọ lásìkò tí àwọn ọmọ Yorùbá wà yìí. Ọ̀rẹ́ ló yẹ ká wá kú ọ̀rẹ́, kì í ṣe ọ̀tá. Lásìkò tí àwọn ọmọ Yorùbá wà yìí, kò yẹ ká fi àyè gba onílé kejì láti yọjú wọlé wa. Ṣùgbọ́n ìwà fún ara wa, alájú wa sílẹ̀ kí tàlùbọ̀ kókó wọ́. Àfúnra wa dáhùn tí ò yẹ ká dá sílẹ̀, á dálẹ̀ fúnra wa. Ó wá kó bá ṣe fẹ́ panú ẹ̀ ṣó tọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ máa wò pé kí ló fa ìṣàmọ̀ tí mo fi fẹ́ ganu sí. Mi ò wá ṣe violence, ṣùgbọ́n mo wá ganu sí, ganu sí ni mo bá wá. Aláàfin lọ sóde, wọ́n yẹ̀yẹ́ Aláàfin ní ìpele kínní, ìpele kejì, ìpele kẹta, wọ́n wá kan Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́, èmi Lady K àní tá a bá mú Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin ló kàn. Bẹ́ẹ̀ mi ṣe máa sọ tèmi nìyẹn. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, láti pàṣẹ inú ogun tẹ̀yìn ọmọ Ọ̀yọ́ Mèsì dá ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò yìí tí bàbá wa dé, ó lẹ́tìkẹ́. Ẹ wo pé mo yọjú, mo tún rí kankan títí níbi ìrírí ẹ̀rí mi ò ní sọ kẹ́ bàbá fi méjì ẹ̀yẹ ẹ̀rí tí mo ṣe báyìí pé èwo mo tún wò títì yìí, ó lágbára o. Mi ìrírù kíní tí mo rí yẹn rí, ṣùgbọ́n mi ní sọ nǹkan náà fún yín. Ẹ bá mi ṣí ètò. Ẹ dá iná ogun sílẹ̀ fún Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀wọ́ Adé, bàbá tí wọ́n dé tó yẹ kí bàbá ń bàbá kó fi ìfọ̀kànbalẹ̀, ìdùnnú àti ayọ̀ kí wọ́n fi jòkó sí orí àpèrè àwọn bàbá ńlá wọn, kí wọ́n sì máa gbégbé ayé àlàáfíà wọn nìṣó. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ pààrọ̀ àga yẹn, ẹ sọ di àga iná, ẹ dáná sí, ó wá ń jó. Iná wa ti jó kọjá bí tẹwọ́ báyìí sí, ó ti wá àfẹ́tì Aláàfin fúnra wọn. Aláàfin wá dẹni tó wá kàn lábùkù káàkiri. Ẹ má jẹ́ ntọ̀ yìí, ẹ lè ní Lady K ṣe ṣòfò Aláàfin, kò dùn mọ́ mi inú o. Ara ló ta mí, inú ló bí mi, nítorí èmi ò ṣe ọmọ àlè ilẹ̀ ìlú Ìbàdàn. Bó tilẹ̀ yẹ pa máa gba Ìbàdàn, ṣé mo pé mo sọ fún yín pa máa gba Ìbàdàn, Ìbàdàn máa di state, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí Ọ̀yọ́ State la ṣì mọ̀ wá sí. Aláàfin wọ́n lọ sóde àkọ́kọ́, wọ́n kọ bàbá lábùkù, wọ́n lé wọn lórí àga. Bàbá lọ sí òde ẹlẹ́ẹ̀kejì, wọ́n tilẹ̀kùn mọ́ bàbá, wọ́n ní wọn ò ní jáde. Ta ló tó gbéná wojú ẹkùn? Kọ́ ló bá wa fi ọ̀run kẹ́ Lámídì, kọ́ ló bá wa fi ọ̀run kẹ́ Aláàfin àná. Bàbá tún wá lọ sí òde àwọn èèyàn jankan-jankan, ọ wá lọ to àga bàbá sáàárín èrò, ní ohun tó jẹ́ wípé tí wọ́n bá sọ̀rọ̀ first class.
Tó bá kọ kí wọ́n pe ìpàdé àpérò àwọn tó di ìlú mú, tó di orílẹ̀-èdè Nàìjíríà mú, tó bá ṣe pé Ọọ̀ni of Ifẹ̀ báyìí, Aláàfin gbọ́dọ̀ tẹ̀lé wọn ni. Tí wọ́n bá ṣe pé Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin gbọ́dọ̀ tẹ̀lé wọn ni. Ó wá lọ sí Aláàfin sáàárín èrò, wọ́n wá yẹ̀yẹ́ Aláàfin, ó wá dùn ẹ̀yẹ ọmọ Ọ̀yọ́. Ta ló kọ̀ sí ẹ̀? Nígbà tẹ́ ń dáná ogun, ẹ̀yin ò ràròjinlẹ̀ pé ibo ló máa jó dé inú ogun tẹ́ fẹ́ dà yìí? Ṣé kò ní affect àwọn ọ̀rẹ́ gan? Ṣó máa mọ lọ́dọ̀ ọ̀tá nìkan? Ó wá di ohun tí onílé àlejò àtọmọ Ọ̀yọ́ o, àti tí òṣọmọ Ọ̀yọ́ o, àti tó jẹ́ ọmọ Ọ̀fẹ́ o, àti tí òṣọmọ Ọ̀fẹ́, gbogbo wọn wá ń jáde, wọ́n wá ń sọ̀rọ̀ sí Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ èdè wá di ẹni tó wá di tó fi ọwọ́ yẹpẹrẹ mú. Ta ló bí ire kó bá Lámídì dánwó ẹ̀ wò? Ọmọ náà á jẹyọ ẹ̀ níṣu. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó dánwò gan wọ́n dọ́tọ́. Now, Ààrẹ Almoruf, tí ẹ bá fẹ́ kí gbogbo ogun kó tó ohun tó wà lẹ́yìn kó tán, tí ẹ fẹ́ kó continue láti máa yẹ̀yẹ́ Aláàfin Ọ̀yọ́ mọ́, ẹ̀yin yìí náà lẹ́ẹ̀ lọ ṣàtúnṣe. Láì jẹ́ bẹ́ẹ̀, mi ní sọ pé bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn kan wà tó jẹ́ wípé ìdùnnú àtayọ̀ ló yẹ kí Aláàfin fi kó wọn mọ́ra, ṣùgbọ́n agbára tí gbogbo yín ti gbé wa Aláàfin pé má gbà fún wọn o, bàbá wọn ló jẹ́ o, olórí ọba ló jẹ́ o, this ló jẹ́ o, that ló jẹ́ o, you are this, you are that. Agbára tí bàbá náà wá gbé agbádá yẹn wọ̀, tágbádá yẹn wá rúgá gbogbo, ọwọ́ sọ̀rọ̀ àwọn dé arúgá gbogbo, làwọn èèyàn wá wò pé ókè, ìwọ tó jẹ́ pé kì í ṣèwọ ló yẹ kó gbé ẹra ẹ̀ga, àwa ló yẹ ká gbé ẹ̀ga. Kì í ṣàwọn ọmọ lẹ́yìn ẹ̀ ló yẹ kó gbé ẹ̀ga, àwa ló yẹ ká jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé yes, this is what you want. Ẹ wo tẹ wá sọ bàbá ìdá Aláàfin wá dẹni tó wá ń fi ọwọ́ romú láàárín ọ̀pọ̀lọpọ̀ èrò pé ah, èmi lọ́ torí àga báyìí fún ojú yóò wá gbà mọ́. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu Ààrẹ Almoruf. Ẹ̀yẹ èèyàn, ẹ bá mi ṣí ètò, ẹ jẹ́ rí comment yìí. Ẹ bá lọ strike page mi wà Ààrẹ Almoruf.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú. Ẹ bá lọ strike page mi, ẹ bá strike, ẹ bá pariwo yín fún gbogbo ọmọ Yorùbá o.
Mi ò ní jẹ́ kí ọ̀rọ̀ mi pọ̀ púpọ̀. Mo dẹ̀ fẹ́ kí ẹ bá mi listen, àwọn ọlọ́pọlọ. Ẹ gbọ́ bí ṣe sọ, àwọn ọlọ́pọlọ, ọlọ́pọlọ tó lè digest ẹ̀ nínú ọmọ Yorùbá, most especially ọlọ́pọlọ tó lè digest ẹ̀ nínú Ọ̀yọ́ Aláàfin.
Àwọn náà lẹ máa pè.
Mo ti gba series of call láti stop talking about Aláàfin, but ẹnu ara àtomi ara, ẹ̀jẹ̀ ara mi kò fẹ́ kí n lè dákẹ́.
Nígbò jẹ́ pé ẹran ara àtomi ara yẹn náà lè fi dáadáa kúdà sílẹ̀.
Torí nígbà ayé bàbá mi Lámídì Adéyẹmí kábíyèsí, mo ti ń tẹ̀lé bàbá tipẹ́, mo dẹ̀ ti ń sọ̀rọ̀. Mo júbà fún bàbá mi Ọ̀wọ́ Adé, kábíyèsí, ọba ńlá, ọba tí fọba jẹ. Mo júbà fún gbogbo ọba nílẹ̀ kóòtù òjìrè.
Ọba tí gbàdọ̀bálẹ̀ ọba mo tún bá yín fàfikún.
Ọmọ yín náà ni àbúrò yín, Lájí Ààrẹ Almaroof. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kéré, bọ̀ mo fẹ́ ká mú ọ̀rọ̀ yìí dání dáadáa. Message yìí gangan, mò ń pass message yìí sí Ọ̀yọ́ Aláàfin, mò ń pass message yìí sí Aláàfin gangan àti gbogbo àwọn entourage Aláàfin àtàtà bá jẹ́ ojúlówó. Mo lè sọ̀rọ̀ tọ́kẹ́lómi pè mí lọ́mọ àlè, ó wà òkè, ìyẹn ò ṣe tuntun. Ṣe rí àwọn òyìnbó ní enough is enough, eléyìí tí ń pọ̀ jù. Bàbá wa Ọ̀wọ́ Adé Ẹlẹ́wọ̀ Ẹ̀tù wà, kábíyèsí, ṣe rí alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká tún inú ilé ṣe ká tó tún ìta ṣe.
Inú ilé tó jẹ́ pé fúnra yín lẹ ti bàjẹ́.
Mo mọ̀ pé mo ní authorization láti bá kábíyèsí sọ̀rọ̀.
Lẹ ti bàjẹ́.
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ̀. Àwọn nǹkan kan wà tí ó yẹ kí gbogbo èèyàn gbọ́ tí kábíyèsí gan ò ní lè jíṣẹ́. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ pass message sí àwọn protocol Aláàfin, àwọn tí wọ́n wà ní in charge bí bàbá ṣe ń jáde. Kí ló dé? Bá àbá tiẹ̀ jọba rí, ṣe bá ọba Lámídì Adéyẹmí jọba láàfin Ọ̀yọ́? Tá a bá tiẹ̀ jọba rí, ṣèbí Gbádégẹṣin Lámídì Gbádégẹṣin Ládìgbòlú jọba láàfin Ọ̀yọ́? Tá a bá tiẹ̀ jọba rí, ìbádéyẹmí 1, Adéyẹmí 2 jọba láàfin Ọ̀yọ́? Àti wàá jọbọ wá dé, inú gbogbo wa ń dùn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àwọn ará bí yóò dúró, èmi ò ní dárúkọ.
Àwọn wo lára bí ara
Wọn ò fẹ́ ipò ọba. Òun ló mú mi tí mo fi sọ̀rọ̀ tí mo sọ ń jọ sí, ó dẹ̀ yé mi.
Bọ̀ àwọn tó yé ló yé, kò yé ọ̀pọ̀lọpọ̀.
Ara tá à ń sọ nìyẹn.
Àwa la dẹ̀ mọ̀, àwa tá a jọ mọ̀ Ọ̀yọ́ la mọ̀. Àmọ́ káwọn èèyàn máa pè, káwọn ọmọ Ọ̀yọ́ máa ní ẹ ṣó nìkan lọmọ Ọ̀yọ́ ni, èmi nìkan kọ́ lọmọ Ọ̀yọ́, bọ̀ èmi ni speaker fún Ọ̀yọ́ lénìí. Gbogbo ẹnu ni mo fi sọ ọ̀rọ̀ táwa bá sọ. Mo rí gbogbo nǹkan táwọn blogger gidi, àwọn alálùbáríkà, ìyá mi ẹ sábọ̀dù sọ̀rọ̀, ó ní Shan Maruf nìkan lọmọ Ọ̀yọ́ ni, whereas a ní speaker lọ́yọ̀ọ́, we keep quiet. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ jà. Kábíyèsí, ibikíbi, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ti gbó ọ̀rà. Odidi Aláàfin, ẹ gbàgbé orúkọ Ọ̀wọ́adé, odidi Aláàfin lọ sí Igbó Ọ̀rà àbíbo náà pé wọ́n ti ilẹ̀kùn mọ́ ọba Aláàfin tí ò ṣẹlẹ̀ rí. Àwọn ọmọ ọ̀tá Igbó Ọ̀rà, ṣé kò ti yẹ kí ẹni ṣé baálé Igbó Ọ̀rà làbọ̀ baálé Igbó Ọ̀rà, ṣé kò yẹ kó ti bọ́ta fún public, kó ti ṣe kó ti bọ́ síta láti wá tọrọ àforíjìn?
Ó fẹ́ gbowó lẹ̀ ni. Ó fẹ́ gbowó lẹ̀.
Ẹ má jẹ́ sòyìnbó àárí yẹn. Wọ́n wá pe ìpàdé lọ́balọ́ba lẹ́kọ̀ọ́, wọ́n invite bàbá wa láàfin. According to reliable source, wọ́n ní àwọn tí wọ́n ń gba àwọn protocol Aláàfin, wọn ò tètè sọ fún bàbá, ó late. Kábíyèsí, with due respect sir, ìjọ́kíjọ́ tó bá ti pè yín party, tẹ́ bá ti mọ̀ pé late, kábíyèsí, ẹ má lọ mọ́. Mo lè sọ fún yín kí n pè yín wọ̀nà wọn kẹ́ ìwò pé ọ̀rọ̀ tó ń sọ ò nítumọ̀. Kábíyèsí, ẹ máa ní láti gbọ́ nǹkan táwọn ọmọ Ọ̀yọ́ ń sọ o. Tẹ́ ẹ bá ń gbọ́ gbogbo ọ̀rọ̀, mo mọ̀ pé ń gbọ́, ẹ ní láti gbọ́ nǹkan táwọn ọmọ Ọ̀yọ́ ń sọ. Àrífín yìí ti ń pọ̀ jù. Ìtẹ́tẹ́ jókòó lẹ́yìn gbogbo ọmọ Ọ̀yọ́ ló ní. Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ ẹ bá ti wá mọ̀ yìí pé ó máa gba àbùkù wá, ẹ má wulẹ̀ lọ. Sanwó-Olú o, Buhari o, whatever o, ẹ ẹ ẹ kí náà pé ẹ president wa lè ní bàbá wa Tinubu ò bá pè yín ní tó bá ti mú yín pẹ́, ẹ má lọ mọ́. Bẹ́ẹ̀ ni, a kábíyèsí ọmọ Ìbírónkẹ́ Lámídì, àwọn èèyàn ní mo spice. Bẹ́ẹ̀ ni, Ìbírónkẹ́ òun ló máa kọ́kọ́ débẹ̀. Kábíyèsí òun kíyàn, ẹ máa dé wá kí kábíyèsí lórí ìjókòó ni. Kábíyèsí Aláàfin dúró lórí time. Tí bàbá bá lóun fẹ́ sọ̀rọ̀ 2 hours, 2 hours ò ní kù ìṣẹ́jú kan.
Ṣé ń gbé ọ̀rọ̀ tára Àlùmọ̀rúfù sọ, mo máa sọ̀rọ̀ sí o.
Tó bá kú 5 minutes, á béèrè lọ, á tún béèrè pé ẹjọ́ mo kò kù ìṣẹ́jú márùn, ẹ jẹ́ kí n sọ.
Mo máa sọ̀rọ̀ sí. Ẹ má bínú, àtẹ̀já gbígbẹ, àtẹ ńláńlá o, gàrí o, African food ó wà o.
Ọba wa Ọ̀wọ́adé, gbogbo wa nínú wa dùn o. Àwọn tó ń lead yín, wọn ò lead yín dáadáa. Ó yẹ kó ti lọ sí iwájú kó tó di pé ẹ dé, kó ti lọ wo àyè. Irú ìtẹ́ lọ lẹ́kọ̀ọ́ yìí ò tiẹ̀ wá nítumọ̀ sẹ́mi rárá rárá àtọ́. Kábíyèsí, ní ọjọ́ mi èmi ń sọ ni, tí bá sọ, tí bá pe kábíyèsí, ẹ lè má dá mi lóhùn bọ́. Kábíyèsí, tẹ́ ẹ bá ti lọ síbẹ̀, ẹ jẹ́ kí àwọn tẹ́ ẹ bá mú dání kọ́kọ́ lọ clear seat yín sílẹ̀. Yìí tó ṣẹlẹ̀ ní ti ìgbìnà ẹ̀dọ̀ náà, oríṣiríṣi làwọn èèyàn sọ, bọ̀ wọ́n sí ń bẹ̀. Before kẹ́ tó move, àwọn tó ń wà wájú yín, bàbá, tí kò bá wọ ẹja change cabinet, kò ń ṣe dandan o. Táwọn tó wà ń bẹ̀ ò bá wà capable, ẹ change cabinet wọn, kẹfẹ́ lòmíì síbẹ̀. Ẹ ń lọ bẹ̀ ìgbà tẹ́ dé tèkó yẹn, àwọn náà máa kọ́kọ́ lọ kẹ́ tó bọ́ọ̀lù ẹnu mọ́tò rárá. Àwọn náà máa kọ́kọ́ lọ wo seat yín. Tó bá ti ní pé kò sí seat Aláàfin, kọ́ pé àwọn kan tó wà ń bẹ̀. Tó bá ní pé kò sí seat, kábíyèsí, ẹ bọ́ọ̀lù ẹ tó ń padà gbọmọ wa kí ni owó ló ná ni. Èmi ò rí o, wọ́n bàjẹ́ ni o. Tá a bá yọ àwọn tó ń tútọ̀ kọ, ta ló lórí láyà láti wojú Aláàfin? Ẹ jẹ́ àgbàgbé orúkọ ẹ pé bàbá yẹn ń jẹ́ Ọ̀wọ́adé Akíìmù Ẹlẹ́wọ̀ Ẹ̀tù. Aláàfin là ń sọ̀rọ̀ èyí, èmi ò sọ̀rọ̀ Akíìmù mọ́ báyìí. Àìmọye ẹni tó ń jẹ́ Akíìmù, àìmọye ẹni tó ń jẹ́ Ọ̀wọ́adé, bọ̀ Aláàfin là ń sọ báyìí sìn. Bẹ́ẹ̀ ni, ọba Aláàfin Ọ̀yọ́ ó là ń sọ. Kábíyèsí, ẹ change àwọn tó ń bá yín ṣiṣẹ́, tó ń bá lè ṣiṣẹ́ dáadáa. Ẹ jọ, àrífín yẹn ti ń pọ̀ jù. Àwọn kan sọ fún wa, wọ́n ní NAFDAC kínní, wọ́n padà gbé sókè. Àwọn kan gbé, wọ́n ní AI ní ṣẹlẹ̀ mọ̀ pé àwọn ará bí wọn like anything pertaining to Aláàfin.
Àwọn aráàbò.
Kábíyèsí, nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Ẹ jẹ́ ká rearrange cabinet, because eléyìí ti ń di àrífín fún àwọn ọmọ Ọ̀yọ́, ó dẹ̀ ń gbomi jó lójú àwọn míì. Ibi tí mo kúkú jókòó sí nínú ilé mi, ọtí àti bí ìjẹrin Àti ti gbọ́ ọ̀rọ̀ mo ti ń gbọ́ lóríṣiríṣiríṣi. Kábíyèsí ọba wa Aláàfin ti ìlú Ọ̀yọ́, àwọn tó ń to iṣẹ́ yín yẹn, èmi ò rò pé wọ́n ń to iṣẹ́ dáadáa. Àwọn tó ń tẹ̀lé yín yẹn, mo fẹ́ kọ́ gbọ́. Èmi ò jí sòro, torí mi ò ní mi ìlówó ti fẹ́ gbà lọ́wọ́ ẹnìkankan. Kò ṣe protocol Aláàfin àbí commissioner Aláàfin kan àbí kíní kan Aláàfin ló fẹ́ fún mi lówó bọ̀. Tá a bá sòótọ́ ọ̀rọ̀, kí ló dé? Ibo la jókòó sí? Ẹni lẹ́tà tó bá fẹ́ jáde láti Ọ̀yọ́, ẹ jẹ́ káwọn èèyàn kọ́kọ́ wò ó. Ẹnì kò ń dàlú ṣe. Bẹ́ẹ̀ ni a lè lálàáfin olórí ni, Aláàfin ò lè dá ṣe, because àbùkù tó bá ti kan Aláàfin Ọ̀yọ́, tó ti kan ọba Ọ̀wọ́adé, ó ti kan gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ káàkiri àgbáyé. Enough is enough, ó tó gẹ́. I don't want to say anything, I want to keep quiet, but tí n bá dákẹ́, ṣé wọ́n ní sọ pé ọmọ yìí dákẹ́? Ẹ̀yin ẹ̀ tó wo Ológun Dúdú, ó ti tún bọ́ta, ó tún ti fà láàfin pa. Yorùbá Space TV, ọ̀rọ̀ ẹ̀ wà ń bì sórí blogger tó bá ń gbé ṣó àwọn èèyàn, èèyàn ń support. Bóyá ọmọ ọ̀fẹ́ ní ẹ̀mí rí o, níbi tí ọmọkùnrin yìí ti ń sọ̀rọ̀ sí Aláàfin, òun rẹ́rìn, and you are a blogger. Tó wá bó tó bá jọmọ lè fẹ́ ní, ẹ má bínú bọ̀. Tó bá ń ṣọmọ lè fẹ́, ẹ̀tọ́ ò ṣe o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká blog nǹkan tí a máa blog lọ́jọ́ iwájú. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ọ̀rọ̀ tí ń sọ yìí, tó bá bí inú, ẹ má bínú. Àbúrò yín ni mí, ẹ̀gbọ́n yín ni mí, bàbá yín ni mí, ọkọ yín ni mo jẹ́, ọmọ yálà ya yín ni mo jẹ́. Eléyìí ti tó gẹ́. Kábíyèsí, kò ṣe dandan kẹ́ ẹ lọ sí gbogbo òde tó bá ti pè yín o. Kódà tó bá fi dídẹ́ mi, bàbá mi, ó yẹ kẹ́ ẹ jókòó lé for now ni.
Ẹ kí bàbá délé hà.
Ọba Akeem Ọwọ́adé Ẹlẹ́wọ̀ Ẹ̀tù, orí ìtẹ́ bàbá yín tẹ́ wà yìí, kò ń ṣètẹ́ kékeré o. Ẹ pẹ́ o.
Àṣẹ.
Ẹ gùn lóye.
Àmín.
Àsìkò tiyín, aboyúnlé abiwẹ́rẹ́.
Àmín.
Àgbọn aláwọ̀ àwọ̀ àlàbòsò.
Àmín.
Ọmọ yìí náà ni Adé Almaroof, ọmọ àyẹ́ Ọláàfin Ìdómògùn Akínlàjà.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin pé mo rẹ́rìn láwọn ibì kan bẹ́ẹ̀.
Ipò tí ń pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ tí ò lọ́kọ kọ̀, bẹ́ẹ̀ ni ò sì lọ́kọ fẹ́.
Ọ̀rọ̀ táyà Almaroof sọ. Àkọ́kọ́, ẹ̀ lè ní kí bàbá máa lọ sí party, ẹ̀ lè ṣe bàbá mọ́lẹ̀. Ẹ fẹ́ sanwó dẹ́lẹ́ àní, kí ló dé? Ṣe fẹ́ bá ti bàbá jẹ́ ni? Ẹ lè sọ fún kábíyèsí bàbá ti wa la ẹ Akeem Ẹlẹ́wù Ẹ̀tù kọ́ máa lọ sí party, impossible. Ẹ jù yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Now, mo wá fẹ́ sọ̀rọ̀ díẹ̀. Èyí tó yẹ kókó bò bàbá mi àyà Almaroof bọ̀, kó bò wò bọ́. Ohun tẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe nísìn, wàláì, ó ti late. Ẹ gbọ́, ó ti late. Ẹ àwọn tọ́rẹ̀tì, àwọn kinní kan kọ́ ṣe kinní kan, ṣebí gbogbo ohun tó yẹ kẹ́ ṣe nígbà tí bàbá yìí ti fẹ́ jọba, kẹ́ ti make arrangement, kẹ́ ti put things to order. But instead of that, ohun tẹ́ ẹ̀ ń dùn, arrangement tẹ́ ẹ̀ ṣe ni wípé ọba olórí gbogbo ọba ni, kódà ó lè gbàdọ̀bálẹ̀ Aláàfin Ọ̀yọ́, ó lè gbàdọ̀bálẹ̀ Ọọ̀ni of Ifẹ̀. Ohun tẹ́ ẹ̀ ṣe nìyẹn. Ẹ ti fi ẹ̀tẹ́ lẹ̀, ẹ ti wo làpálàpà, ẹ ti fi ojú ọ̀nà sílẹ̀, ẹ ti tọgbó. Ẹ wá sọ nísìnyí pé tó bá fi dídà tètè yá, can see the bitterness in your body. I know you are not happy. And true true, ọmọ àlè ìlú Ọ̀yọ́ nínú ẹ máa dùn sí nǹkan tó ṣẹlẹ̀ sí Aláàfin Ọ̀yọ́. That is why tẹ́mi ṣe máa ń fi ìkanra sọ̀rọ̀ ti tèmi, tó rọ́ ọmọ ọkọ lèmi, èmi ò ń ṣọmọ àlè. Ọmọ àlè ló máa ní yes, ó dá bọ́ ṣe ń gbà sí fún bàbá yẹn, ó dá bọ́ ṣe ń kọ bàbá yẹn lábùkù. Occasion kìíní, ìkejì, kẹta, ìkẹrin, occasion bíi márùn kọ́ lè máa kan Aláàfin Ọ̀yọ́ ní àbùkù. Nígbà tẹ́ ti fúnra yín gbé omi ọ̀tẹ̀ kaná, ihun tó yẹ kẹ́ ṣe ẹ̀ ṣe, àwọn ọ̀nà tó yẹ kẹ́ tó ẹ̀ tọ́. Èwo nínú yín nígbà tí bàbá Aláàfin wà láyé ni wọ́n bí pọ̀rí máa pọ́pọ́ bàbá ńlá kú ẹ̀dá kó wá sọ fún Lámídì Adéyẹmí wípé bó ṣe máa ṣe lélẹ̀? Èwo nínú yín? Mi ò tún sọ, ọmọ sọ general ọ̀rọ̀ lélẹ̀ yìí o. Ta ni wọ́n bí pọ̀rí máa pọ́pọ́ bàbá ńlá kú ẹ̀dá kó wá sọ wípé tó Adéyẹmí Lámídì o, ìwọ lọ lórí gbogbo ọba aládé o, ẹnu ẹ gbà ó sọ bẹ́ẹ̀? Ta ló bí ire kó dánwó ẹ̀wò nígbà tí bàbá wà láyé? Bàbá fún ara wọn ló máa ta láṣẹ pé ọmọ àlè ní o fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Bàbá fún ara wọn ló máa fún tòun ré kọ́ máa sọ̀rọ̀ sórí afẹ́fẹ́, wá sọ̀rọ̀ ní kọ̀rọ̀ yàrá sínú ayé onítọ̀, ó dẹ̀ máa ṣẹ bẹ́ẹ̀.
Nítorí pé kí ni gbogbo ìtàláàfin Ọ̀yọ́ kọ́ lọ́ba wa fi ọ̀run kẹ́ bàbá tí wọ́n lò láyé, àlàáfíà ilẹ̀ Yorùbá ni bàbá yìí wá, ìrọ̀rùn ni bàbá yìí wá fún ilẹ̀ Yorùbá, ìdùnnú ni bàbá yìí wá láàrin lọ́balọ́ba. Àgbọ́ wípé Aláàfin Ọ̀yọ́ Lámídì Adéyẹmí, ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tó àrùn gbọdọ̀ ṣe, àgbọ́ wípé wọ́n wá ìjà láàrin lọ́balọ́ba. But look at you, àgbọ́ wípé bàbá ìpín àwọn ọba sí méjì. Ó tí ìgbà tí bàbá wà láyé tí Àkànbí ń ṣe rádaràda, ìyẹn Olúwo tìlú Wò ó, bàbá fi ọgbọ́ngbọ́n tó àárín yẹn because ó fẹ́ gbá kílíṣì mọ́ Aláàfin Ọ̀yọ́ láti lè fi bá Ọọ̀ni of Ifẹ̀ jà. Ṣé bàbá ò rí ni? Bàbá fọgbọ́n ṣe ọgbọ́n bàbá tó fi ju gbogbo wọn lọ wípé bàbá ayé ni mo jẹ́ lọ́jọ́ orí, ní ọjọ́ orí, ṣùgbọ́n níbi tí pò mo tún ní bàbá. Èèyàn kan ní bàbá mi wíìlì lẹ́fún ló fi ṣe àrólé ẹ̀ tí mo sì gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. Tí bá ti fẹ́ kí ẹ̀yìn bàbá mi kó bàjẹ́, ohun tí bàbá mi fi sílẹ̀ mi ò gbọ́dọ̀ bàjẹ́. Ẹni ní bàbá mi ti fi ṣolórí nígbà táwa ṣe kíni, táwa náà gbìyànjú pé kó lè dá, kó lè dá, tá a bá lọ. Ẹni tó di lémùrè tí ò jẹ́ kí lè bàjẹ́, tí wọ́n gbé gbogbo ẹ̀ lé lọ́wọ́, tó ti jẹ́ bàbá fún gbogbo wa. Bàbá yẹn fi ọgbọ́n ṣe, wọn ò jẹ́ kí Àkànbí Igbólabí aka Ṣàngó Olúkòso àyàrá náà eruku lálálá lẹ́nu ẹ, Olúwo ló ń jẹ́ bẹ́ẹ̀, ó lórúkọ tó pọ̀. Wọn ò jẹ́ kó lo àwọn láti fi ṣe kíni, láti fi bá Ọọ̀ni of Ifẹ̀ jà. But ẹ wo ẹ̀yin create àyè yẹn sílẹ̀ fún Olúwo láti lo Ọọ̀ni of ẹ, láti lo Aláàfin Ọ̀yọ́ tèmi láti lè fi bá Ọọ̀ni of Ifẹ̀ jà. Ẹ create àyè yẹn sílẹ̀, ẹ fàyè lẹ̀ fún ìrìn àjò yẹn kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo bí Olúwo ṣe gbá kúbẹ́kúbẹ́kúbẹ́kúbẹ́. Bí Aláàfin Ọ̀yọ́ bá lọ sàbújá, yóò tẹ̀lé lọ, nítorí pé kí ló ṣàfẹ́ gbá kílẹ̀ṣì mọ́ káwọn lè jọ pawọ́pọ̀ láti gbógun tọ̀ ní of Ifẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ gbà fórí ẹni tẹ́lẹ̀dùmarè bá ti gbà fún kẹgbà fún. Ohun tẹ dá sílẹ̀, iná burúkú tẹ dá, òun ló sì ń jó. Ẹ wá ní kálàfin gbélé, Aláàfin ò lè gbélé o, bàbá tèmi ò lè dẹ́lẹ́hàá o. Ohun tẹ ó ní kálukú yé ti bàjẹ́ ní kó ní kálukú lọ tún ṣe. Èyí tó bá mọ̀ pé yes, èyí tóun ṣe tó kù díẹ̀ káàtó rè, kó lọ tún ṣe. Èyí tí ó bá sì rí gbogbo ohun tó ṣe wípé kò dáa, tó bá ti rẹ́ni pè ṣàkíyèsí pé ohun tó ṣe yìí ò dáa, kó gbà wípé kò dáa náà ni, kó lọ ṣàtúnṣe bẹ̀. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ lè balẹ̀ Yorùbá jẹ́. Èwo l'Aláàfin wá dẹ́ni? Bẹ́ẹ̀ náà ni wọ́n lọ sí occasion kan náà, tẹ́ bá gbọ́ ṣe ń ti Aláàfin láàrin èrò, ṣé wọ́n tó bẹ́ẹ̀ kí wọ́n máa fi ara gbó Ọọ̀ni of Ifẹ̀ láàrin èrò? Wọ́n á clear road ni. Kò sí bí crowd yẹn ṣe lè pọ̀ tó, gap títí ní yẹn máa wà bẹ́ẹ̀. Ọwọ́ àti Aláàfin, mi ò tiẹ̀ tètè mọ̀ wípé Aláàfin ni. Ọ̀dọ̀ màmá alálùbáríkà tẹ̀ dárúkọ iná lèmi náà ti rí ni mo ti rí fídíò yẹn. Mo ní yé, ẹ gbà mí, Aláàfin mo máa ń wò yìí, mo tún tún wò, mo tún wò, mo tún wò. Aláàfin wá wà láàrin èrò, bàbá wa ń ga òbá, ó ga òbá, wọ́n wá bọ́ ṣe fẹ́ jáde láàrin èrò, bàbá yẹn wọ́n ṣe báyìí. Bàbá oníbàbá, bàbá oníbàbá, ṣé ohun tẹ̀yìn ọmọ Ọ̀yọ́ tí ẹ fẹ́ kí ojú Aláàfin máa rí, ṣé òun nìyí? Ṣé ẹ fẹ́ máa fi ẹni ẹlẹ́ni ṣe ẹ̀sín ni lẹ́ṣẹ̀ pẹ́ ẹni ẹlẹ́ni wálé kọ́ wá jọba wípé àwọn lọ́ba kàn? Fídíò yẹn báàdì, ọ̀dọ̀ yẹn sábọ̀dù ni mo ti rí fídíò yẹn tí bàbá yẹn yọrí báyìí, tó yọrí báyìí láàrin èrò, èrò wá há gbágbágbá, wọ́n wá dí bàbá yẹn mọ́ nínú hall, kò sí pé clear road. And event tí wọ́n lọ tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fàlàfin, Ọọ̀ni of Ifẹ̀ náà wà bẹ́ẹ̀, wọ́n lọ clear road fún Ọọ̀ni of Ifẹ̀. Bàbá yẹn jáde tọ́nà ló wìtìwìtì. Ohun tó yẹ kó máa ṣe fàlàfin Ọ̀yọ́ nìyẹn. Bàbá mi Aláàfin Ọ̀yọ́, back to you, sir. Mo falálẹ̀ ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀yìn, ẹ̀yin náà ṣe jẹ́jẹ́. Ẹ má jẹ́ kó tí ìyá bánidáwò ní bánidébẹ̀. Ẹ̀yin lẹ́ ń lọ sóde sí tí wọ́n kọ̀ lábùkù, kì í ṣe àwọn tí wọ́n sun yín sí, kì í ṣe àwọn tó mú yín kọlu ẹnìkan, kì í ṣe àwọn tó fi orúkọ yín fi bá Ọọ̀ni of Ifẹ̀ jà ni wọ́n kàn lábùkù lóde. Ẹ bọ́ tẹ fún wọn ní instruction pé kí pẹ́pẹ́ kó pamọ́ wọn lẹ́nu. Ẹ̀yin àtọ̀ní of Ifẹ̀ ò jà. Ẹ jẹ́ kí wọ́n rí ẹ̀yin àtọ̀ní of Ifẹ̀ nínú ìrẹ́pọ̀ tó múnádóko, kí wọ́n rí ìdúró ẹ̀yin méjèèjì báyìí, kó dẹ̀ máa wọ ẹjọ́ ẹ̀yin méjèèjì báyìí, Kí àwọn ọmọ Yorùbá máa rí ayọ̀ àti ìdùnnú níbẹ̀, tí kìí ṣe wípé ẹ máa fi itọ́ dúdú sínú, ẹ máa tu funfun síta. Interview kan tẹ grant, it shows that wípé ẹ fi itọ́ dúdú sínú, ẹ tu funfun síta ni. Ẹ èmi àti Ọọ̀ni of Ifẹ̀ ọjà, ẹ ẹni bá fẹ́ wá kí mi, ẹ kìnnì kan kìnnì kan. Ṣebí ẹ lọ sọ́dọ̀ Sultan of Sokoto, ẹ lọ kì í. Ẹ lọ sọ́dọ̀ àwọn ọba tí wọn ò tí àwọn ọba kéékèèké tó kù, ẹ lọ kí wọn náà. Ìjẹ́dọ̀ Ifẹ̀, lọ kí Aláàfin Ọọ̀ni of Ifẹ̀, ẹ Aláàfin Ọ̀yọ́. Ẹ dé Ifẹ̀ dèní láti ìgbà tẹ́ ti gorí àpèrè, òun náà ni ò tí ì jẹ́ kẹ́ lọ gba idà ṣẹ́gun tán ni ẹ wá gbà. Kò sì síbẹ̀ ṣe máa ṣe ẹsẹ̀ yín méjèèjì ẹ máa fi tẹ̀lé Ifẹ̀, torí ẹ gbọ́dọ̀ gba idà ṣẹ́gun yẹn. Ogun ò kó wọn rí nílùú Ìbàdàn, kò kó wọn rí nílùú Ọ̀yọ́. Ogun ò gbọ́dọ̀ kó Ọ̀yọ́ nígbà títí yín. Fúlàní ti ya wọlé, òṣèmọ̀ bẹ́ẹ̀. Ẹ tètè lọ gbadà ṣẹ́gun lè Ifẹ̀. Ẹ lọ gba idà ṣẹ́gun nílé bàbá yín. Ilé bàbá yín nílé Ifẹ̀. Àbẹ́ gbọ́ pé ilé bàbá yín lọ́yọ̀ọ́, ilé bàbá yín nífẹ̀ẹ́. Ẹ lọ gbadà ṣẹ́gun. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní kí n ṣe ilé bàbá yín, ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin tẹ́mọ̀ tọ̀, ẹ máa pàtọ̀ sí comment section. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tọ́rọ̀ mi bá ká lára, máa kọ́ bẹ̀ yín ni pé kẹ́ farabalẹ̀, kẹ́ ru àròjinlẹ̀. Kì í ṣe ẹ̀yin ni wọ́n yẹ̀yẹ́ kiri lóde, kì í ṣe èmi ni wọ́n yẹ̀yẹ́ kiri ní party. Aláàfin Ọ̀yọ́ ni wọ́n tàbùkù ẹ̀. Ẹ lọ sórí ọ̀dọ̀ àwọn blogger kákàkiri, kẹ́ lọ́wọ́ àrà tó ń dá níbẹ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ sí Aláàfin Ọ̀yọ́ kákàkiri gbogbo occasion. Ṣó yẹ kó dàbẹ̀? Àdéhìí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa ṣe wá ra ohun tí mò ń tà. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, African food ti dé. Àti ní gàrí yellow bí mo ṣe sí yẹn. Ẹ jẹ́ fi sample hàn yìí. Má ṣe gbé yín wọ African store wa o, ẹ ṣe máa wọ ọbẹ̀. Ẹ ṣáà jẹ́ ká load ẹ̀ kúkú tọ́nà. Ṣẹ́tìrì, this is yellow gàrí. This is yellow gàrí. Yellow gàrí lélẹ̀. More than one ike ọ̀dà ló wà níbí báyìí. This is yellow gàrí, almost 5 kg. Ó kù díẹ̀ kúkú 5 kg. Yellow gàrí òun lélẹ̀ tó fine dáadáa. This one is ẹja, ẹja gbígbẹ, ẹja kíká, not òṣùká egun, not panla o. This fish is very sweet, very sweet, because I have eaten out of it. And this is crayfish. I have big big crayfish and I also have the small small one. So this is Lady K African food. So and we also have what is it called? We have ogbono. I have egusi, grounded egusi is available, and those small small crayfish too is available. Ofada rice is available, and grinding pepper, atagungun is also available. So order for your African food from Lady K Ifeoluwa, Lady K African Store. My location, 76 Hamilton Downtown. 76 Hamilton, 76 Wentworth Street, Hamilton Downtown. So feel free to contact me for your own order. I ship all over the world. I ship worldwide. So patronize your baby girl. And also, ẹ má gbàgbé, our aṣọ, fine fine fabrics is also available, both for men and female is available. And wigs, we have different different type of wig, different different type of consumed jewelry. So anyone you want, just contact me. And for spiritual items, our spiritual items is available too. For those of you that need curse breaker, mercy soap, victory soap, back to sender soap, and so on and so on, gbogbo is available. So ẹ pè mí, ọṣẹ ìṣẹ́gun lóríṣiríṣi ló wà. Ìbájẹ́ àlàkàlà lẹ́yìn ńlá, ìbájẹ́ yìí kọ́ jẹ́ ọ̀kan tó máa ń kórìíra, tó máa ń bínú yín, tó máa ń lé yín. Èèyàn tí ẹ̀ṣẹ̀ akọ̀dédé máa bá yín jà, á dédé máa bínú sí yín. Àwọn nǹkan ìṣẹ́gun tẹ́lẹ̀ lò ó wà. Ṣẹ́rí ilé ayé yìí, ẹlòmíà pé a máa sunkún pé àwọn ọmọ ibi tí gbogbo kinní ti ń wá. Bẹ́ẹ̀ ni, àwọn ogun àìfojúrí tó bá ní rìnrìn àjò ni. Àwọn ogun míì gan, ó lè jẹ́ pé ẹni tó súnmọ́ èèyàn ló ń ṣèyàn. Ọ̀nà tó gun gbà já àwọn èèyàn pọ̀. Àwa la nídàá tí múra. Àwa la nídàá tí múra. Òun gan ni Bíbélì ṣe sọ wípé búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Ara wípé à ń lo àwọn nǹkan ájò, òun náà ni wípé à ń fi àdúrà ra ìgbà padà. Ilé ayé kò ṣe dúró wò, tó bá dákẹ́, wọ́n á gbé sẹ́yìn kùlé ẹ̀. Mi ò ṣẹyọ, ah, mo ti wà nílùú òyìnbó láti so many years, so mi ò lọ lé, so èmi àti anybody ò jọ ní issue. Ẹ jọ̀ọ́, ẹ má sọ bẹ́ẹ̀. Ibi tẹ́ ti ń ṣiṣẹ́ nílùú òyìnbó, àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́, ṣé gbogbo ọlọ́fẹ́ yín dénú? No. Àwọn tó pàdé yín títí, ṣé gbogbo ọlọ́nìfẹ́ yín? No. Àwọn tẹ́ pàdé nínú store tẹ́ ti lọ rajà, ṣé gbogbo ọlọ́nìfẹ́ yín? No.
Ṣé wàá mọ́rú màlẹ́kà tó ń bọ́ ní kálukú wọn ṣiṣẹ́? No, ẹ mọ̀. Ẹlòmíì wà, màlẹ́kà mi wà tó máa ń báyọ̀ ṣiṣẹ́ tó jẹ́ pé ohun tó bá ti rò síyàn lọ́kàn ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, màlẹ́kà tó wà pẹ̀lú ẹ̀yà dẹ̀ fàṣẹ sí. Míwàá ò dẹ̀ bẹ́ẹ̀ ni ẹ, ah, wọ́n yé ti bẹ́ẹ̀ ni ṣe múra ṣá, ah, kò tiẹ̀ fine, ah, ó irritate mi, ó rò sí mi, ẹni á máa rò ni, á máa rò sáwọn èèyàn ni, because bó ṣe ti sọ yẹn pé àgbo ètè ní ìṣá, màlẹ́kà tó wà pẹ̀lú onítọ̀ tó bá ṣiṣẹ́ á ṣe kí ni? Á fi àṣẹ sí lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣẹ máa ṣe kí ni? Ó máa gùn ni. Á wá di pé wá ní pé ẹni tó mọ̀ rí òun ló wà di ọ̀rọ̀ ẹ̀, so on so on. Ó pọ̀ lóríṣiríṣi, mi ò fẹ́ rojọ́ jù ẹ̀, torí pé kí ni ohun tá a bá fi pamọ́ ló níyì. So gbogbo ẹ̀yin tí ẹ bá ní àwọn spiritual products lọ́lọ́kan òjọ̀kan, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, ó wà available. I ship worldwide. Gbogbo ogun tó ń bà yín lẹ́rù yẹn, ẹ má jẹ́ kó bà yín lẹ́rù, kò sí bẹ̀rù fún ọmọ Ọlọ́run. Ẹ̀yin tí ẹ bá ní ìdáwọ́ ọkọ̀ àǹfà, especially àlákàlà, ṣé ibi àlákàlà ni àwọn people tún máa ti gbà fi mú yànjú. So ẹ̀yin tí ẹ bá ní ìdáwọ́ ọkọ̀ tẹ́lẹ̀ lò fún àlákàlà láti díwọ́ ẹ̀, láti fi òpin sí gbogbo àwọn nǹkan burúkú yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tí ẹ bá tún wá ní ìdáwọ́ ọkọ̀ ọ̀fà, ẹ pè. Ẹ̀yin kan tí ẹ bá ní ìdáwọ́ ọkọ̀ stroke, ó wà available. Bẹ́ẹ̀ ni ọṣẹ wà tẹ́ máa fi wẹ̀ tálàáfíà dẹ̀ máa jọba lágbára Ọlọ́run, tó yẹ pé ẹgbápá ẹgbẹ́sẹ̀ ìyàrá àṣẹlẹ̀. So àwọn nǹkan stroke ó wà lóríṣiríṣi. So àríwí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ. Oyin original náà ó dẹwà, ẹ pè mí o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.